Bàbá Ọbásanjọ́, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ kú ètò rìkíṣí tẹ̀ ń dì káàkiri, ẹ kú ètò, ẹ ǹlẹ́. Ọlọ́run á san yín lẹ́san gbogbo ohun tẹ́ ń ṣe. Kí l'Àtíkù rà nígbà yín náà? Mo fẹ́ bi yín léèrè, ṣé wọ́n bí ṣólú mẹ́ja ni? Ẹ́ wọ́n fìyàn ṣe vice lẹ́ fi ṣe vice, ó dẹ̀ ń tẹ̀lé yín ẹsẹ̀ méjèèjì. Ìgbà táwọn gómìnà against yín, ṣe bóun ló ní ó tì pé òun fẹ́ betray yín, ẹ̀yin ò dẹ̀ fẹ́ sanwó síbi tó wá. Ṣó ọ̀rọ̀ ẹ̀ ju third time lọ ni? Ó dẹ̀ ti bẹ̀ yín, ó fi style bẹ̀ yín, ó fohùn bẹ̀ yín, ó fọlọ́run bẹ̀ yín. Ṣọ́lọ́run ni yín ni? Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Àbùkù ni mo fẹ́ fi kàn yín láàárọ̀ ìtorí ẹ̀ mọ̀ ètò tì. Àgbà yín àgbà ránu ni, àgbà tí ò mọ létò. Ẹ̀dẹ̀ lẹ́ lọ Bible school. Ṣé Bible school tẹ́ ẹ lọ, ṣé wọ́n ní kẹ́ máa fi dìtẹ̀ ni? Bẹ́ẹ̀ tí ń pe Òbí, lẹ́ ń pe Rábíù, ẹ̀ lẹ́ ń pe ẹ̀ Kọ́ńkọ̀só. Kí làwọn ènìyàn ní ṣe pẹ̀lú yín? Ẹ lè jókòó gẹ́gẹ́ bí àwọn General Babangida, àwọn General Abdulsalam, àwọn T.Y. Danjuma, àwọn General Gusau. Ẹ rí bí wọ́n ti sọwọ́ ọmọ wọn tí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́. Àfi kẹ́ máa kúrú, kẹ́ máa ga. Agbọ́pọ̀ hòtẹ́ẹ̀lì ní Tinubu fún yín, ẹ lò 3 days, lẹ́ ń pe Òbí, lẹ́ ń pe Rábíù, tẹ́ ẹ̀ sọ tí wọ́n ti owó sí yín. Ẹ má fàbùkù kanra yín fa, torí Ọlọ́run ló ní k'Àtíkù máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Ọlọ́run ló fẹ́ lò ó fún Nàìjíríà, ẹ̀yin ò dẹ̀ fẹ́ gbà. Ọlọ́run lẹ́ ń bá fọ, Ọlọ́run á dẹ̀ fàbùkù kàn yín. Èyí tẹ́ fẹ́ ṣe, Ọlọ́run á jẹ́ kójú tì yín, á ti légbè lẹ́yìn yín. Kí ló dé ńgbà tẹ wà ń prison yìí? Ó là bó ti ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ pé Shehu Musa Yar'Adua ló wà ń bẹ́ẹ̀, bó ti ń ṣe pẹ̀lú yín nìyẹn. Ọ̀la ọ̀túnla tó bá fẹ́ sọ̀rọ̀, á ní ẹ̀yin ni boss mi, ẹ̀yin lọ̀gá àwọn, ẹ̀yin ní gbogbo ẹ̀. Ṣé Kwankwaso lè ṣe bẹ́ẹ̀ fún yín àbóbí? Torí ẹ̀ ní Fáyọ̀ṣe fífi yín wọlé níbi bábí ẹ̀ tó pè yín, tó láàlì yín. Ẹ kì í ṣàgbà. Àwọn Yorùbá wọn dẹ̀ respect yín àṣàgbà tó ń tolé, àgbà tó ń da nǹkan rúlẹ̀, everybody mọ̀ yín sí. Ẹ ṣe question ara yín, bàbá. Tẹ bá sùn, tẹ bá jí ńkọ́? Torí ète lẹ fi ń jí, ète lẹ fi ń sùn. Tẹ bá wá wà nínú period yẹn, tọ́lọ́run bá mú yín lọ ńkọ́ tó mẹ́rin, kí lẹ fẹ́ lọ bọ́lọ̀ ń sọ? Ẹ lẹ́ẹ̀ padà sí school, ẹ̀ ń ka Bible. Ṣé Bible ète ni wọ́n ní kẹ́ máa fi ṣe? Ẹ jẹ́ ṣọ́ra yín, kẹ́ sọwọ́ síbi táwọn ń gbé, kẹ́ fi Àtíkù lẹ́rùn lẹ̀. Tẹ bá ní blessing tẹ máa fàtíkù, ẹ fún un. Tẹ́ ẹ bá ní, ẹ fílẹ̀, máa wò ó nà. Kò dẹ̀ tọrọ owó lọ́wọ́ yín, kò dẹ̀ sunkún sí yín, ó ń respect yín dọ̀la dọ̀túnla. Anything tó bá máa taba yín, Àtíkù ò fẹ́. Anything tó bá máa taba yín, Àtíkù ò fẹ́. 2003, èmi wà ní campaign team Àǹtí Ìyábọ̀, àwa ló tẹ̀lé. Èmi mo bí léèrè ní òtẹ́ẹ̀lì pé kí ló dé tí ò fi tẹ̀lé bàbá? Ó ní ọ̀rọ̀ òun àti bàbá ò ní wọra. Ẹni tá a fẹ́ yín tá a ṣe tẹ́ ẹ̀ bá sí láyé lónìí, Àtíkù ò ní jẹ́ káwọn ọmọ yín ráre. Ẹ mú gbogbo ẹ̀ ń tẹ́ báṣubàṣu, ṣọ́ọ̀bọ ni yín ni? Torí ẹni tí ò bá ti mẹ́ni tó fọ́ràn, ọ̀bọ ni, ọ̀bọ ni yín bàbá. Ṣọ́ọ̀bọ ni ẹ sọ mi, ṣọ́ọ̀bọ ni yín. Tẹ́ bá ń ṣọ̀bẹ, jẹ́ ká mọ̀ pọ̀ bọ̀ ni, tọ́rọ̀ bọ̀ ló máa ń fò káàkiri bí aláìní ròònù báyìí. Kí ló dé? Ẹ tọwọ́ yín baṣọ o. Mo kàn wá fún yín ní kìlọ̀ ni, mo fún yín ní kìlọ̀, mo fún yín ní kìlọ̀. A lè lágbàlagbà bíi yín ní North. Èmi ọmọ Yorùbá ni mí, àti ìyá mi àti bàbá mi. Owó tí mo ní ni mò ń yá yín. A lè lágbàlagbà bíi tiyín lókè ọ̀yà kó máa ṣe báṣubàṣu tẹ̀ ń ṣe bàbá. Ẹ gbogbo èèyàn ló identify Àtíkù pẹ̀lú yín. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bí wọ́n ti ń wo Àtíkù wò yín. Tẹ́ ẹ̀ bá ní bá a ṣe nǹkan kan nípa kó di ààrẹ, ẹ filẹ̀. Èwo lẹ̀ ń súná sí bíbá, lẹ̀ ń súná sókè, lẹ̀ ń súná sísàlẹ̀? Kí ló dé? Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kún, àbùkù náà lẹ máa kàn tẹ́ ẹ̀ bá dẹ̀yìn lẹ́yìn Àtíkù.
Àǹtí ẹlẹ́nu gbọ́rọ̀, àǹtí ẹlẹ́nu gbọ́rọ̀, kírú ẹ kó máa sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ báyìí. Ta ni ẹ náà? Ta lọkọ ẹ? Kí lọkọ ẹ jẹ́ nínú society ní Nàìjíríà tó fi láyà láyà láti máa sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ báyìí? Ìwọ ń ṣàlàyé báyìí pé torí pé bàbá Tinubu ó gba òtẹ́ẹ̀lì fún bàbá Ọbásanjọ́, wọ́n tún fún wọn lówó, iná fi ń tẹ̀lé bàbá Tinubu àti Kwankwaso àtàwọn yòókù. And then bọ́n ṣe ń ṣe fúnra wọn nìyẹn. Kóró gbáú lẹ́nu aláìlójútì obìnrin. Tó bá ń sọ̀rọ̀ sọ́kọ ẹ̀ ṣàkàṣàkà nínú ilé, mọ̀rú àwọn ẹni tó máa sọ̀rọ̀ sí, mọ̀rú àwọn bàbá tó máa sọ̀rọ̀ sí. The whole Nigeria wọ́n respect bàbá Ọbásanjọ́ dọ̀la as a president, but Àtíkù ò jẹ́ kíṣẹ́ bàbá ó yọ. Àtíkù kò jẹ́ kíṣẹ́ bàbá ó yọ.
Tátìkù bá jẹ́ ẹni dáadáa ni tí ì ṣe ìkà ẹ̀dá, ọmọ tó bí kò ní kúrò lẹ́yìn rẹ̀ láti tẹ̀lé Tinubu. Ibi tá a ti mọ ọmọ dáadáa olóòótọ́ ọ̀rọ̀ nìyẹn. Ọmọ Àtíkù ò fẹ́rọ́ ló fi kúrò lẹ́yìn bàbá ẹ̀. Àǹtí onísọkúsọ ẹlẹ́nu ń já wáyà, ba ki da kunya. Waye mijinki ne aka kike magana da mijinki a gida? Ki zo ki ɗauki tsohon mutane ki sa a gabanki kuma kina wasa mai magana haka? Mara kunya, malalaciya, munafuka, azzaluma. In man za ki ci kuɗi, ke man za a baki kuɗi ne, amma ba wai za ki zo ki yi mai magana haka a cikin Yarbanci ba. Ba ki da lafiya, kina magana kasa-kasa wa mijinki a cikin gida ba, kina rena mishi, kar ki rena wa uban wani a waje. Wallahi tallahi zan gasa miki magana. In na ƙara jin tak akan Obasanjo a bakinki da Yarbanci, zan yi Hausa kuma in miki Yarbanci kuma in yi miki Zabarma. Ko ba ki da lafiya. Ashe aka ba ki da kunya. Duk girman ki ɗin nan, wato kina kallon kanki ke wace ce, ke cewa kai ko ma cikin ma abin nan siyasar da kuke yi ɗin ma, ke cewa yayin ko haka kurin ki dinga kiran tsohon nan cewa biri. Amma kin ban mamaki, kin ce ke gaba da bayan ki Bayarabiya ce, kuma ki kira tsohon nan cewa biri. Ke yar iska ce wallahi tallahi. Ke kuma mai kama da buhun gari. Azzaluma, azzaluma, munafuka. Atiku bai da amfani ko a lokacin mulkin shi, ba mu ga amfanin shi a Najeriya ba. Balle ki zagi baba saboda Atiku. Shi ne yasa Baba Obasanjo ba zai taɓa manta da Atiku ba. Ai ya rubuta a cikin takarda. Kin iya karatu ai, ki je ki karanta. Ko me matarsa ta yi mana a garin Yarabawa? Mo bi ọ́ léèrè. Atiku ya siyar mana duk, shi ya fara koya wa 'yan siyasa sace-sace, a siyar da komai a Najeriya a kai wani garin. Tatiku bá jẹ́ èèyàn dáadáa ni, ọmọ rẹ̀ ò ní sá kúrò lẹ́yìn rẹ̀ kó tẹ̀lé Tinubu. Bí wọ́n ṣe ń fúnra wọn lówó nìyẹn. Arókóró gbá lẹ́nu ẹ̀, aláìlójútì. Tó bá ń sọ̀rọ̀ sọ́kọ ẹ̀ ṣàkàṣàkà nílé, mọ́ sọ̀rọ̀ sí bàbá oníbàbá bẹ́ẹ̀, mọ́ sì sọ tó bá yẹ pé bó ṣe ń sọ̀rọ̀ sí bàbá rẹ̀ nìyẹn, tó fi ń bú bàbá rẹ̀ lọ́bọ láì ṣe Ọbásanjọ́. Èmi kìíní fún ẹ lésì, ṣó ti gbọ́? Tí n bá tún gbọ́ tak tó bá bí ọ̀dà kó o tún sọ̀rọ̀, kó o sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́, kó o ríran wò. Àwọn ò kì í sọmọ àlè nílẹ̀ Yorùbá. Tó o bá jẹ́ ọmọ àlè, wọ́n rán ẹ sí bàbá nílẹ̀ Yorùbá, ẹni tó yẹ pé gbogbo no matter nǹkan tó bá wù ó lè ṣe, Nàìjíríà respect Ọbásanjọ́. Torí Àtíkù tó ń gbìjà yìí kò jẹ́ kíjọba Ọbásanjọ́ kó níyì. Lásìkò ìgbà tí Àtíkù tó fi wà ní orí ìjọba pẹ̀lú bàbá Ọbásanjọ́, Tinubu tó ń sọ pé fún bàbá lówó, ó sì fún wọn lóòtẹ́ẹ̀lì. Tinubu more ni, ó sì mọ̀ pé bàbá àwọn ni. No matter it may be, ó ti forgive, ó sì forget nìyẹn. Odidi ọdún 4, kí ló dé tàtíkù ò fi force bàbá yìí pé kó sanwó fún Tinubu, wípé kó sanwó fún Tinubu? Ó ṣe jáde ńgbà yẹn tó ṣàyà gbéragbéra bí ó lè mú mi ẹran yóò tó ṣẹ̀kẹ́ wágidi wágidi, tó wá ń wọ̀ pàkópàkó bí aṣẹ́wó òtẹ́ẹ̀lì. Ìwọ lẹ́nu ẹ̀ wá ń sọ̀rọ̀ sí Ọbásanjọ́ bá yẹn. Ta ló bí ọ náà? Ta àwọn wo ló bí ẹ? Àwọn ta ni bàbá ẹ? Ta ni bàbá tó bí ẹ tó fi ń pe bàbá Ọbásanjọ́ lọ́bọ?
Ó lè ṣeé ṣe kó jẹ́ pé bàbá rẹ̀ ràkúnmí, nítorí ìdíwé bó ṣe jókòó gírí wò yìí, ó lè jẹ́ ràkúnmí ló bí ọ. Tó o bá lò lójú tì, ẹni tí ò lè pò lójú á dá ẹ lóhùn. Ǹjọ́ ti gbọ́? Tó o bá wà nù politics, àjọ máa jọ pò ní èmi pẹ̀lú ẹ. Kó o béèrè ẹni tí ń bá ń jẹ̀yà kàsẹ́ẹ̀tì lórí net. Ṣó o ti gbọ́? Mi ò gbéṣẹ́ rẹ́ ní bọ́dì. Tó o bá kúrò lórí bàbá Ọbásanjọ́, tó o bá bọ́ sórí Tinubu pẹ́rẹ́, wò ó, máa nù ẹ́, wò ó, máa nù ẹ́ débi pé ní wàá jẹ́ mo yóò yà lọ́dọ̀ tèmi, wàá jẹ́ mo yóò yà tí n bá gbọ́ ọ̀rọ̀ Tinubu lẹ́nu ẹ. Kódà kí n gbọ́ ọ̀rọ̀ Ṣèyí Tinubu lẹ́nu ẹ, máa nà ẹ́, máa nà ẹ́ játijàti. Ìyàwó Àtíkù, kí ló ṣe sílùú ìlú bàbá rẹ̀ àti ìyá rẹ̀? Ìwọ pera rẹ̀ lọ́mọ Yorùbá, ọmọ àlè, ìwọ ọmọ àlè játijàti tó wà ń bú Ọbásanjọ́ báyẹn. Bàbá Ọbásanjọ́ ọba àṣẹ anything. Táwa bá ń bá bàbá wí nínú ìlú wa, ó dáa, ó lè mọ bá bàbá wí fún Àtíkù. Tó bá ń bá bàbá wí fún bàbá Tinubu, yóò bá bàbá àtọmọ nìyẹn. Ẹ̀yin aláìlójú tí a kò ti létà yìí, kí làtíkù ṣe fún wa lẹ̀ Yorùbá nígbà ìjọba rẹ̀? Kí làtíkù ṣe fún Nàìjíríà? Ó tún ta gbogbo nǹkan Nàìjíríà ló gbé lọ sí Dubai náà. Who are you? Who are you? Are you mad? Please look at this stupid woman, the way she's talking to Baba Ọbásanjọ́. Orí pórí rẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Mi ò kí ẹni tó bá jẹ́ tí n bá tún gbọ́ tẹ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ sí bàbá Ọbásanjọ́ tàbí Tinubu, tàbí kó o bú ẹ ní àgbàlagbà fún ẹnìkan nílẹ̀ Haúsá níbẹ̀ yẹn, wàláì wàá jẹ́ mo yóò yà, máa nà ẹ́ bí bẹ̀m̀bẹ̀ nàbíù ni. Mi ò fẹ́ mọ ọkọ tó fẹ́ ẹ sílé, mi ò sì fẹ́ mọ bàbá ẹ, mi ì dẹ̀ fẹ́ mọ ibi tó ti wá. Ǹjọ́ ti gbọ́? Ìwọ onísọkúsọ òṣì yìí, akótilétà. Kí níyàwó Àtìkù ṣe sọ́sùn State? Ṣé bọ́mọ Ọ̀ṣun ni wọ́n lóbìnrin máa kó, ó máa ń kó nǹkan wálé ni tiẹ̀, ó kó sọ́hun ni. Ó wá sẹnu sọ̀kìsọ̀kì, ó ṣẹ̀kẹ́ bí ìgbà tá kàtá gbogbo ẹ̀kẹ́ rẹ̀ ti sọ̀kalẹ̀ ẹlẹ̀. Ìwọ ń bú bàbá lọ́bọ̀. Tí wọ́n bá ríru èjì bàbá yìí, bó ló bá ṣe tún dà? Ìwọ ọmọ bàbá ràkúnmí, ìwọ ń bú bàbá yìí lọ́bọ̀. Orí pórí rẹ̀ ò pé, orí ẹ ò pé. Ẹ jẹ́ kíkiní yìí ó yíká. Tí n bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ, wàá kan ìyálà ìyá àbùkù lẹ́nu mi.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Daddy, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.